Ajagunmalè Olúwo àkọ́dá ayé, Ajagunmalè Olúwo, Ajagunmalè Olúwo àkọ́dá ayé, Ajagunmalè Olúwo àjíkí o, ìbà fọlọ́run o Èdùmàrè. Ajagunmalè Olúwo àkọ́dá ayé, Ajagunmalè Olúwo àjíkí o, ìbà fọlọ́run o Èdùmàrè. Móríbá móríbá ò fàdáni wáyé, móríbá móríbá ò fàájò ní lọ.
Ewúrẹ́ èèwọ̀ èèwọ̀ kúnláka yóò sí mọ́lẹ̀ tìgbẹ́ lẹ́yìn mi o yẹn kan bí ọgbẹ́ àdàyàbògì yéye
Ìbà tètè dátò dátì ẹ̀ sórí òkùnkùn jágàdo.
ògùn mọ̀jẹ̀ ríjà rẹ o.
Ìbàrẹ̀ Elédùmarè. Atótó ń tó olódù tó mọ̀rẹ́ ọba tẹ́ni ọ̀la ṣàgbéjì ara ọba pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ láyé ní lọ́run ní kò ṣe é rí fín.
Ẹ̀la ìwòrì, ẹ̀la ìwòrì, ẹ̀la ìwòrì. Ìfúnnupá ìjẹ́gbọ́n mi. Ìtàkùn ọrùn àgbè nígbàgbé dìde ẹ̀la ìwòrì.
Ọ̀kàkà òkìkí tí kàníláyà nígbà gbogbo àrásán nílé tìgbó tìjú mi tìtìtì.
Ewúrẹ́ ìléyà.
Ajé ọlọ́kùn ṣẹṣẹrẹ ni ọ̀pá ajá funfun lẹ́lẹ́ ní ẹ̀yin ọmọ ènìyàn, kí ló dé tẹ́ ẹ máa ń fẹ́ jẹ níbi tẹ́ ẹ bá ṣe sí? Ó yẹ gbàgbà mí lẹ́nu.
Ewọ̀ ewọ̀ ìjẹkújẹ ìṣèṣù ní kankan àbí wèrè ni ọ́ ni. Ajé olókùn sẹ̀rí ajé yìí yóò bá délé torí mo múra mo mú jẹ ńlá parò ké, mo múra mo mú jẹ ńlá parò ké, bá parò bá fojú kó lóko òkòkò òkòkò ní pàwọ̀gbẹ́ ọ̀pọ̀ kòkò wọ̀gbẹ́ ni èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Ilé ìbò irọ́ ló pa.
Èèwọ̀ ilẹ̀ ìwọ ẹ̀wẹ̀ ajé ajé ọba ndélé ajé olókun sẹ̀rí ajé ilé mi wá.
Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè, bójú wo lẹ̀ látọ̀run láyé ṣe, ayé dógó lọ Ajagunmalè.
Awòrì. Bàbá ni a mú alákàtí lórí ewé àti ewé àmọ́ ẹ̀fẹ́ wẹ́rẹ́. Ká má rọ̀ gidigba lálẹ́ odò àdòdò àmọ́ bódò sàn. Ǹjẹ́ ká mọ́ mọ́ lọ́rọ̀ láàrin ìlú? Ọmọ ọlọ́rọ̀ àdásọ borí àmọ́ sí eégún jẹ́. Òró làbóṣù awọ. Òró làbóṣù awọ. Èrùgàlè kó dìde ọkọ níyà wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúrúgúrú fìdírógún. Ewọ̀ ewọ̀ ìdàrọ́ nírẹ̀ alágbẹ̀dẹ. Èmi ni wọ́n rẹ̀ yín yín. Ewọ̀ ewọ̀. Ọmọbìnrin náà tún.
Ìdúró gbọ̀ngbọ̀n là ń fọmọdó fọdó, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ là ń fọmọ lọ fọlọ, àtọmọdó àtọmọlọ náà dún gbákòrò gbákòrò gbákòrò.
Ọ̀kàkà òkìkí tí kàníláyà nígbà gbogbo àrásán nílé tìgbó tìjú mi tìtìtì.
Ìyàwó ẹ káàbọ̀.
Mo tí mo ní o ṣe tó ṣiṣẹ́.
Mo ti ṣe ìyá wa.
O ṣe bí mo ti ní o ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ́ àjà o.
Ìyá wa mo ti gbọ́.
Olórí là ló ń pé ẹ ṣọ́ọ̀pù òrì mi ló fi á lè kí mi.
Mo rí yín ìyá wa, ẹ dákun, ifá kí wọ́n dín fún yín tí wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, èmi mo gbúdọ̀ kọ́kọ́ kí yín. Nígbà ń bọ̀ ẹ rí pòde la ti ń bọ̀, kò yẹ kẹ́yìn ó mọ̀ sọ pé ẹ mọ̀ wọlé o, ẹ mọ̀ rọra.
Là ló ń pé ẹ kí ló dé gan-an? Ṣé tí mo wá wíhun tí wàá pọ̀ jẹ́nu mi lọ ni?
Ìbéèrè ládé kàn bí. Bẹ́ẹ̀ ni.
Là ló ń pé ṣọ́ọ̀pù ò mọ̀ bí mo ṣe jẹ́ láàfin ni?
Ẹ̀yin jẹ́ gẹ́gẹ́ bí elédùà.
Ibi òjù bí bá ṣe bẹ́rù la bọ́mọ, olórí ni ọ́, olórí lèmi náà. Bọ́ọ̀ bá mọ̀ kọ́ lọ rèé mọ̀.
Ẹ ǹlẹ́ o ìyá wa. Ẹ ǹlẹ́ o. Ẹ dákun, akiri akiri tó ti ṣe é dìjà. Ebi lá ló ń pè ní ò lè kí yín. Èmi bí ṣe wà yìí, wọ́n fi kíkí gbẹ̀mí yín. Kíkí ìnira ìran yín ọ̀run. Ẹ játijàti.
Gbìrìgbìrì làáyídó o. Gbìrìgbìrì làáyí kòkó.
Ilé ọkọ mi.
Ìyí ayídó ká má má yí kòkó. Bá yí kòkó, inú alámọ̀ àbàjẹ́. Òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn. Òun ṣe ni
Ìyá mi, olórí àgbà fẹnujẹ́ lásán ni mí.
Ẹ̀ẹ́n.
Pé èèyàn wá ń jó lórí àgbà láàfin, ìyá wa o, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń wo, kán máa ṣe pẹ́pẹ́ fún kò sí yùn mọ́. Ẹ̀yin ò sì wá kàn mí o. Ìyá mi, ṣé ẹ rí látìgbà tí olórí kékeré ti dé lálóhùn pé àti gbà ń ní gbogbo ẹ ti di rúdurùdu. Àwọn ẹ̀ṣọ́ gan-an wọ́n fẹ́ lè mọ rí mi fí láàfin.
Ẹ̀ẹ́n. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Ìyá mi, ó jù bẹ́ẹ̀ lọ. Àṣé èèyàn ò lè dáa tán kó mọ́ kù síbì kan. Gbogbo èbú ara mi pátá làwọn méjèèjì ti bá ń yọ jáde. Wọn ò sì ní wà kan báyìí téèyàn mú yangàn.
Ọ̀dà, gbogbo ń tó wá ní wọ́n ń ṣe ìpátá. Kí ni kábíyèsí sọ sí? Sọ́mọ̀ sí?
Kábíyèsí, kábíyèsí, bó o lè ní ó ṣe tàkà, kápáǹpàkò ò ní mọ̀ sí i.
Ẹ̀ẹ́n.
Bí n bẹ́ẹ̀ lè rojú àrè fún kábíyèsí, bọ́n bẹ́ẹ̀ lè rojú ẹ̀bí, èmi ní kábíyèsí ó tún dá lẹ́bi.
Ọ̀dà, kí ló ti wá rí ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ó wà lè san fẹ́ san ká kó dáná. Ìyá mi, bí n bá ti lè rí nǹkan ṣe sí n ò ní tọ̀yìn wá.
Ah. Ọ̀dà, ọkọ mi Àdùkẹ́, sórí ibi tọ́rọ̀ dé dúró yìí, ó ti dọjà sùúrù. Sósì rí sùúrù tó ń wò ó, kì í pọ̀ ju o, àfi tí ọ̀bà ní tó. Sọ wá rí béèyàn bá lè rọ́jú tó lè ṣe sùúrù, sùúrù kúkú ṣòkúta ó jìnnà o. Kódà bí ò ṣe jẹ omi toro rẹ̀ ó yàtọ̀. Dákun ọkọ mi, mo fi Elédùà bẹ̀ ọ́, mo fọmú tó mu láyà mi bẹ̀ ọ́. Okùn tí mo fi kúnlẹ̀ lé ọ lórí mo fi bẹ̀ ọ́. Sórí téèyàn bá gba ẹ̀gbin mọ́ra kéèyàn ò lè débi tí ń lọ ni o. Ká dọ̀bálẹ̀ fàràrà kò ní á dìde àmọ́ ga. Dákun ọkọ mi, rọ́jú ṣe sùúrù.
Ó sán kẹ́kẹ́ bí igbá, ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ bí àmọ́.
Sùúrù. Bẹ́ẹ̀ ni, sùúrù. Sùúrù.
Òbírí ayé bolẹ̀ dúdú bí aró.
Ayé nírun mọ́lẹ̀ ń jẹ́ kú.
Òbírí ayé bolẹ̀ bìrìbìrì.
Ayé nírun mọ́lẹ̀ ń jẹ́ kú. Èmi àbẹ̀ ohun ọjà eku ni ayé nírun mọ́lẹ̀ ń jẹ́ kú.
Ayé sán kẹ́kẹ́.
Olórí Àbẹ̀wò,
Ó ẹlẹ́ olórí àgbà.
ìhàyìn ló wá tẹra sí. Bó o sì mọ̀ pé ojú ọjọ́ ti ń dúdú, ó dáná fún kábíyèsí.
Bolẹ̀ dúdú bí aró. Òbírí ayé bolẹ̀ bìrìbìrì.
Ìyá wa o, ẹ wọ̀wọ̀ ṣe o. Olódùmarè ló ní ẹ wí. Èmi àmọ̀ pọ̀jù ọjọ́ tí ń bora. Wọ́n tún dé o. Olórí àgbà, ẹ tún dé o. Ẹ̀yin owó tó wòrò. Ẹ̀yin onísọnù. Ẹ̀yin oníwìkúwìí. Kí n wàhálà yín gan-an. Ẹ dákun, ifá kí ni wọ́n dín fèmí? Pé mi ni mo gbọ́dọ̀ mọ dáná oúnjẹ tí kábíyèsí ọjẹ. Tí mo ò dín fẹ́yìn. Kílẹ̀ tí mo sún àpẹẹrẹ rẹ̀ mọ́lẹ̀ fẹ́yìn o. Ṣé torí a ti ń pè yín lólórí àgbà? Lẹ́sọ̀rọ̀ yín di kan. Ẹ fẹ́ mọ jábẹ̀ ń bí. Bẹ́ẹ̀ bá ṣe tán, tẹ́ ẹ mọ̀ pé kábíyèsí ó jẹun, ẹ rèé dáná.
Olórí Àbẹ̀wò, olórí àgbà, kí ló wá fọwọ́ tó wò láàrin ẹ̀yin méjèèjì? Kí ló dé?
Olórí là ló ń pé ó mọ̀ ṣeun. Bí mò ń sọ fún olórí Àbẹ̀wò ni pé kó wá dáná fún kábíyèsí, kò sẹ́ẹ̀bù tí ò tí ì bù mí tán.
Olórí àgbà, ẹ̀yin náà kò kú. Bẹ́ẹ̀ ni, Kí ló dé tó jó lórí àbẹ́ lọ ṣẹ̀ṣẹ̀ wá ń pè yín pé kó wá lọ rè mọ́ dáná fún kábíyèsí? Kí ló ṣẹ̀yìn tẹ́ ẹ̀ lè dáná fún kábíyèsí? Olórí ní olórí lòun náà, olórí lèmi náà, kò sẹ́ni tí ò lè bọ́ lè dáná kó dáná fọ́kọ ẹ̀. Ẹ jẹ́ lọ rè kọ́ bí wọ́n ṣe máa ṣe pẹ́pẹ́ fúrú. Pẹ́pẹ́ fúrú ni ìyá yín ò lè ṣe tí wọ́n ilé ńlé ọkọ tí ò fi pẹ́ ńlé ọkọ.
Ó mọ̀ gan o, ó fẹnu họra. Káàtì ẹ̀ ní èyí ọmọ ẹrú lásán ò tiẹ̀ gbọ́n. Èwo ni wọ́n tó ọjọ́ ọmọ olóyè ìlú?
Ẹ jù mí lẹ̀.
Kò lè dùn mí fún ọ. Bí bàbá ẹni bá ti jó lójú kòkòrò, yóò mọ ohun kọ́ ọmọ rẹ̀ jó lórí láàfin ni.
Bàbá mi, olóyè ọ̀tún, okòkò àkọ́kọ́ náà ń ṣẹgbẹ́ rẹ̀, ọkọ ló pa á pọ̀, ọwá tó ń rán mi sílé.
Ó mọ̀ pé ìṣẹ́gbẹ́ mi, ebi wà ló wáá fẹ́ mi lọ́kọ. Ò bá dàgbà kó o tóbi jù ń lọ, ìwọ ló wáá fẹ́ lọ́kọ.
Kábíyèsí ó gbọ́ ètò sọ yìí.
Ẹ wo
bàbá tèmi lọ́kànjúà, ọ̀kánjúà.
Kí kábíyèsí ò tó gbọ́, èmi gángan bí n ṣe wà yìí, wọ́n kọ́kọ́ dá sẹ̀rí àwọn ọ̀rẹ́ fún yín. Wọ́n ní gbàgbọ́.
Àṣeká ibẹ̀ wọn mọ níwọ̀n ẹgbẹ̀fà, ọjọ́ ẹ̀san ò lọ títí, kò jẹ́ kí ọ̀rọ̀ ó lè dùn ní. Adíá fún ọ̀rọ̀ gbogbo tí ń dun akápò, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun a máa dun fá.
Àdùkẹ́, kárọ̀dù àsùn ní ara lẹ́fẹ̀ẹ́. Látàárọ̀ tí mo ti dé láti pàdé tí mo sì ní wọ́n bá ń pè ọ́, kò sì á lọ gbárí kílédé.
Kábíyèsí, ẹ má bínú.
Èmi lọ́fẹ̀ẹ́ kún ìwà títa ni.
Àjàlá tá a nà ẹ báwọn olórí yín náà ní ọwọ́ mi sùnsùnsùn ọpẹ́ ńlá gan.
Owó ọ̀sùn sùnsùn wọn kí ọ̀la gan. Èyí ti ṣe náà, kí ló dé? Èmi ló dé bá ọ gan, Àdùkẹ́, ṣé wọ́n nìkan ni? Wọ́n èyí kọ́kọ́ fẹ̀yẹ̀ láàfin ni mo kọ́kọ́ fi ọ láàfin yìí ni. Tó fi á di pé gbogbo àwọn tó kù tí mo fẹ́ lẹ́yìn rẹ̀, gbogbo wọn ni wọ́n mọ̀ wá wò ni wọ́n mọ̀ ṣe. Èyí ti ṣe.
Adébùsù yìí lẹ́nu rẹ̀ sí mi.
Kóró gbá lẹ́nu ẹ̀, kóró gbá lẹ́nu ìpọ́n ńlá kan gbá ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn. Gbogbo ìtàn ọmọ ń ṣe kíkọ ọmọ sí kankan tẹ́tì mi di sí mbẹ̀. Gbogbo bó ṣe lánú ẹ pàgà tó ń bó didi olóyè ìlú, olóyè tó tẹ̀mí fi ilẹ̀kẹ̀ sí lọ́rùn, ó sì lánú ẹ pàgà, ó sì bú. Ṣé olórí tó wá bú bàbá rẹ̀ ṣó rò pé inú rẹ̀ ó dùn? Wá gbọ́ ọba mọ̀ pé o fẹ́ rí dùnú mi, tó o fẹ́ rí ẹ̀rín lẹ́nu ọba sí ọ. Àjẹpọ̀ olórí tó o ṣẹ̀wọ̀n, àfi kó o lọ bẹ̀bẹ̀, kó o rá bàbá wájú rẹ̀, kó o tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Òní alágẹmọ kú sójú àrò, ọ̀rọ̀ alágẹmọ kú sáàrò, ọ̀tún alágẹmọ kú sáàrò. Ṣé bójú ò bá ti alágẹmọ, ojú ò tá láàrò ni? Àbí sáwọn ọmọ òun parọ́ mọ́ ni?
Bẹ́ẹ̀ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n pamọ́ mi. Ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni tó ń rọ̀ fún kábíyèsí, àmọ́ kò sẹ́ni kankan tó gbà mí gbọ́.
Mo kúkú gbà ọ́ gbọ́. Ṣé bẹ́ẹ̀ ni mo bí ọ? Ṣé nígi lóko ìwà ní mèso ẹ̀ ni? Mo mọ ohun tó lè ṣe. Àmọ́ ọkọ mi, sórí kálàáfíà ò lè jọba, ó ṣe ń tí kábíyèsí ní o ṣe ni o.
Ó dòódì, kò lè ṣeé ṣe. Kábíyèsí fẹ́ fi mí ṣẹ̀sín kó gbaṣọ lára mi, kémi ó lọ kúnlẹ̀ fáwọn olórí tó ń dé lẹ́yìn mi. Ìyá mi, n ò lè ṣe.
Ó ṣe ọkọ mi, ó torí tèmi ó ṣe, torí yìí tí ẹ fẹ́ wàhálà fún ọ rárá rárá bí tí wù tí mọ, ó ṣe ni o.
Kẹ́ni èmi kí n kúnlẹ̀ fáwọn olórí tó dé lẹ́yìn mi, wọ́n yá kù tí wọn ò ní jí mọ́ láíláí.
Ó ti rí parantá ń wíìrì, ṣé yẹn lè máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ iná kí wọ́n má pàgẹ́ ni?
Ìyá mi, àjẹ́ ni mí, oṣó ni mí, èmèrè ni mí pẹ̀lú. Ẹnikẹ́ni tó bá gbéná wojú ẹkùn mi báyìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò kábàámọ̀ pé kí ló ń wáyé fún títí tá yóò fi parẹ́, n ò ní í ṣe é.
Àdùkẹ́, ká dọ̀bálẹ̀ fárára kọ́mọ ni á dìde ńlẹ̀ tán ká mọ́ gàtó. O sì dákun kó wo tèmi kó ṣe tí wọ́n ní o ṣe yìí.
Kàkà kíkí ni ń sakápò ẹkùn, oníkálukú ó yà sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, n ò lè ṣe é.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, n ò lè ṣe é mo sọ ohun. Kábíyèsí, ẹ gbúdọ̀ sọ ohun tó jò tọrọ nú ọ̀rọ̀ yìí ni. Ẹ jẹ́ ká pàyà àdìyàndì kí ìdílé mọ̀ pé tó ń ṣe ò dáa.
Ọ̀rọ̀ tó ń sọ ò yé mi dáadáa, bóyá kó o bá ń là á mọ́lẹ̀.
Olórí àgbà ni mí, bákàrí ìgbò ṣe kéré mọ́ tóun, olórí rẹ̀ mọ́ ní í ṣe. Èèyàn ò bá tóbi, èèyàn ò bá dàgbà jù ń lọ, èmi lolórí wọn.
Ọ̀rọ̀ rán mi sí ẹni àbọ̀ ń pàṣẹ fún mi.
Ah, olúwa mi, àṣẹ bò ó, n ò lè pàṣẹ o, ta ni mí? Mi bẹ́ẹ̀ mọ̀ pé tí ò bá jo lórí ìlú, ó gbọ́dọ̀ ní làákàyè tó kúnná. Làákàyè yín o, ẹ fi dáta sarán fásarán, ẹ fi dáta sarán fásarán. Kábíyèsí o.
Àdùkẹ́. Ọmọ ń sọ pé n ò ní làákàyè tó nù. Ọ̀rọ̀ rẹ yé mi, ó yé mi. Ibi ọ̀ ń bá a lọ gan-an ó yé mi. Wò ó, ká so ajá mọ́lẹ̀, ká so ẹkùn mọ́lẹ̀, ká wá múrú ẹkùn ká ìlàjà lọ́wọ́. Ọ̀rọ̀ tí ò ní lè wọ̀ ni kò lè ṣeé ṣe. Àṣẹ mi ló gbúdọ̀ lékè, àṣẹ mi ló gbúdọ̀ gbọ́nú lé.
Kábíyèsí, kò lè ṣeé ṣe, ó dòódì.
Àdùkẹ́, Àdùkẹ́, mo mọ̀ wà lórí ìdúró tó mọ̀ fi ń lọ. Ebi wọ́n jẹ́ ọmọ pé ọba ní mímọ́ ba lórí ohun gbogbo ni. Àṣẹ mi ló gbúdọ̀ ṣẹ. Ìwọ bóyá wọ́n lọ fẹ́ mi wọnú ààfin ni o, bóyá èmi ni o fẹ́ bá bálákù rẹ wọnú ààfin ló ṣojú èmi rẹ.
Orí ẹni kì í dání.
Ọkọ mi, ìfẹ́ òye lágbo. Ìwọ lọmọ olódò kan òtéréré, ìwọ lọmọ olódò kan ọ̀tàràrà tó sàn wéréke, tó sàn wéréke, tó dẹ́ǹkùlé olúfẹ̀, tó dàbàtà, tó dẹ́ǹkùlé adéláwẹ̀, tó dòkun. Oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ bù múnú ilé baba tó bí ọlọ́mọ. Ìran àwọn alábàjá wọn ò gbọ́dọ̀ bù wẹ́sẹ̀. Ṣé bó ní sọ̀bọ̀rọ̀ nìkan ni ó wẹ̀dò náà gbẹ? Dákun ọkọ mi, dúná, ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? Ṣé ìwọ wàá tó ọ bí kí n mọ̀ sí tọrọ ọba ọ sọ? Ó ṣe jẹ́ àpè wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ àrílé gbé. Dákun ṣe tí kábíyèsí ní kó o ṣe, kó o mẹ́nu ayé kúrò lára. Dákun ọkọ mi.
Àní n ò lè ṣe é, orí ni mí, n ò lè dìrù láéláé. Tá a bá wá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ni ó mọ̀ fi lélẹ̀.
Àdùkẹ́, èmi mọ̀ pórí ni ọ́, ò sì ní dìrù láéláé. Àmọ́ gbogbo èyí tí mò ń ṣe kọ́ ọmọ bá dìrù ni. Oyè làgbà máa wò ó. Àdùkẹ́ mọ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu, ọmọ ò ní kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Mo fi ṣẹ̀dá bàbá ńlá bàbá rẹ bí ó dákun.
Ìyá mi, ẹ̀ǹdẹ́.
Ìṣẹ̀dá rẹ ni mo kúnlẹ̀ fún.
Tẹ́ ẹ sì mọ̀ pé n ò jẹ̀bi ọ̀rọ̀ yìí. Bí mò ń sọ fún olórí àbẹ̀wò ni pé kó wá dáná fún kábíyèsí, kò sẹ́ẹ̀bù tí ò tí ì bù mí tán.
Olórí àgbà, ẹ̀yin náà kò kú. Bẹ́ẹ̀ ni, kí ló dé tó jó lórí àbẹ̀ lọ ṣẹ̀ṣẹ̀ wá ń pè é pé kó wá lọ rè mọ́ dáná fún kábíyèsí? Kí ló ṣẹ̀yìn tẹ́ ẹ̀ lè dáná fún kábíyèsí? Olórí ní olórí lòun náà, olórí lèmi náà, kò sẹ́ni tí ò lè bọ́ lè dáná kó dáná fọ́kọ ẹ̀. Ẹ jẹ́ lọ rè kọ́ bí wọ́n ṣe máa ṣe pẹ́pẹ́ fúrú. Pẹ́pẹ́ fúrú ni ìyá yín ò lè ṣe tí wọ́n ilé ńlé ọkọ tí ò fi pẹ́ ńlé ọkọ.
Mo mọ̀, mo kúkú mọ ọkọ mi, mo mọ̀ pọ̀ jẹ̀bi wọn. Jẹ́ wọn mọ̀ bú mi. Ṣé búbú tán bú mi sọ ti so lára mi ni? Wo ọkọ mi, jẹ́ wọn mọ̀ ṣe tiwọn. Bẹ́ẹ̀ ni èrè ó ṣe tó ní jálè bínú o. Báwọn ó ṣe mọ tiẹ̀ kò ní jẹ́ wọ́n mọ̀ wá wù. Jẹ́ àfìjà fẹlẹ́dùn àjà ká fọwọ́ lẹ́rán. Kélédùn àwọn jà fún wa. Ó nìkan ló lè ṣèdájọ́ àfẹ́yín pínran. Dákun ọkọ mi.
Kí n tún wá lọ kúnlẹ̀ fáwọn tó dé lẹ́yìn mi. Kí n wá lọ forí ẹwà mi gúnlẹ̀ ń gbàgede. Ìyá mi, ìyá mi, ìyànjẹ lélẹ́yìí, ìyànjẹ lélẹ́yìí ìyá mi.
Dákun ọkọ mi, Elédùà ò ní yàn jẹ. Dákun ọkọ mi. Dákun, gbólóńgbò bá sùn bí ọ̀lẹ, kì í ṣẹ̀rùjà ní bá a, àmọ́ jẹ́ arọ́jú ṣe sùúrù. Kélédùà ó jà fún wa.
Olórí, ntí kábíyèsí wa, ọkọ ìlú, aláṣẹ ìkejì òrìṣà Ní tí wọ́n ní ó ṣe ni dandan ni ó sì gbọ́dọ̀ ṣe.
Kábíyèsí èpè méjì lórí ìtẹ́. Kábíyèsí tó sì ń wò yìí, àwọn láláṣẹ inú ààfin yìí o. Ààfin nìkan sì kọ́, déédéé gbogbo ìlú wa ìpátá ni. Nǹkan tí wọ́n bá sì fẹ́ ńlá gbọ́dọ̀ bá wọn fẹ́. Olórí, ó yá kúnlẹ̀.
Èmi kí n kúnlẹ̀ fún Lálóńpé, ìyàwó tó dé lẹ́yìn mi kò lè ṣeé ṣe.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, bọ́ bá pọ̀ òun ò ní ṣe tí mo ní ó ṣe. A jẹ́ pé ó jẹ́wọ́ ọmọ ọkọ nu, èmi ló kù kí n jẹ́wọ́ ọmọ àlè. Wo bọ́ ọ bá ti mọ̀ pé ò lè kúnlẹ̀ lójú gbogbo òlu bí mo ṣe ní o ṣe, kó bẹ̀bẹ̀ lọ́wọ́ ìyàwó rẹ̀. A jẹ́ pé wọn ò fẹ́ kẹ́fẹ́ ẹ mọ́ láàfin mi. Kẹrù èyí tó wúwo àtàbẹ́ tó mọ bíntín, wọn ò gbọ́dọ̀ rí inú ààfin mọ́. Kó o bọ́ ta.
Olówó orí mi. Ọ̀dà wọ́n ṣe.
Yóò ṣe, yóò ṣe, yóò ṣe. Ó yá.
Aya mi, ọlá ló ń pé mọ́ bínú sí mi, àṣìṣe ni, dákun aya mi mọ́ bínú.
Kò sí tí ò ṣẹlẹ̀.
Ọjọ́ bá ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ilé ò ní tú.
Ọjà fẹ́ kí mọ́tò àṣẹ pa lórí ààfin. Nígbà bá pàṣẹ lórí ààfin. Ṣé ẹnu mi ọ̀wà àṣẹ mi ọ̀wà rẹ̀ lẹ́nu?
Ó tí ó ti kọ́ ló ṣe wọ̀.
Agbẹ́dàn.
Ọkọ ìlú tiẹ̀ ní.
Mo ti ṣe ń tẹ́ ẹ ní kí n ṣe o, àmọ́ ẹ tó bá ṣe ń tẹ́ nìkan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ rí ń tẹ́ nìkan ò rí rí. Ẹ̀dùn orí ìṣẹ̀ṣẹ̀ kodò, ẹni kí n wá kúnlẹ̀ fún ìyàwó tó dé lẹ́yìn mi. Kábíyèsí ọba Adébùsùn yìí, àbọ̀nbọ̀n.
Ẹ wò ẹ kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí,
kábíyèsí o,
kábíyèsí o, kábíyèsí, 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 ẹ dákun, irọ́ ni, ẹnu lásán ni, kò sí nǹkan kan tẹ́ ẹ mọ̀ retí. Ẹ wò ó, ìjánu ni, ẹ má bínú, ẹ dákun, ẹ foríjì mi.
Àbí pé wọ́n bẹ̀rẹ̀.
Kábíyèsí, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ kábíyèsí.
Gbìrìgbìrì là á yí kòkó, ìyí ayídó ká má mọ̀ yí kòkó, bá a yí kòkó inú alámọ̀ àbàjẹ́, òkùnkùn ọ̀yọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ní àárín rú. Èèyàn tó mọ̀ ṣe òkùnkùn kó má ṣe dóṣù pa lóró. Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè, àwòwọ́ Ọlọ́run o, ìbà ìpìlẹ̀.
Lórí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí pátá, kó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ dénúdénú, mo nífẹ̀ẹ́ dókàn àyà mi. N ó fi ọ́ ṣùlọ́kà, n ó fi ọ́ gẹ́gẹ́ bí ìyàwó mi. Mo sì ṣèlérí fún ọ pé ìfẹ́ rẹ nìkan ni ó mọ lékè lókàn àyà mi, ọ̀rọ̀ rẹ nìkan ni ó mọ dùn létí mi, orúkọ rẹ nìkan ni ó mọ tẹnu mi jáde. Pẹ̀lú gbogbo ohun tí Elédùmarè fún mi ni mo fi fẹ́ ọ. Wò ó, torí omijé tí ń bẹ lójú ẹ tí mo fẹ́ nù ẹ́, tí n bá ti nù ẹ́ kù, ìní jẹ́ kó omijé kankan jáde lójú rẹ mọ́ títí tá a fi padà lọ b'Elédùmarè. Kí o tọ́.
Ta ló wá bá a gbé e?
Ẹ wa náà yóò tún bá a gbé. Èmi náà mo bá a gbé.
Ó bá ti má bá a gbé e.
Èmi náà ti gbà yàn kádàrá tèmi, torí ẹni tí ò bá gba kádàrá yóò gbà kodoro.
Ọkùnrin. A sọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ́. Bí n bá rí ọkùnrin bí mo réjò, wọ́n ní kí ejò kó máa lọ. Wọ́n wà mọ́kùnrin, wọ́n lù ú pa.
Tó bá ní.
Ó jù bẹ́ẹ̀ lọ. Ìkà ni wọ́n, wọn ò ṣe nu ẹnu fún.
Bùsùyì tèmi kò jẹ́ dánrú ẹ̀ wò.
Tó bẹ́ẹ̀ lè dánrú ẹ̀ wò pẹ̀lú mi lẹ́yìn ìgbà tí mo ti wà nínú ìbànújẹ́ ayérayé, wọn ò jẹ́ ó sunkún láyé kó tún sunkún lọ́run.
Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè, àwòrán Ọlọ́run o, ìbà ìbílẹ̀.
Jọ́ tí ọmọdé bá múni ó máa ń mọ̀.
Gbìrìgbìrì làáyí kòkó, ìyí àyídò ká má mọ̀ yí kòkó, bá yí kòkó inú alámọ̀ àbàjẹ́, òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ní àárín rú.
N ò ní ṣépè fún ọ o, àmọ́ ṣá.
Ajagunmalè o, Ajagunmalè.
Ẹgbẹ́nu yín dákẹ́, ẹ wò kẹ̀kẹ́ wọlé, òní lè ráyè mọ́.
Akéwìjẹ, Akéwìjẹ, ó ti dákẹ́, ó ti dákẹ́, ó dákẹ́, ó dákẹ́. Tá kábíyèsí sẹ̀ tí ò dárí ìjọba yìí o.
Ayé kọ́ mi lẹ́yìn ọkàn o. Odidi ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ayé mú mi. Yé! Kí wọ́n fàárí mi láàfin gan-an. Olórí Àdùkẹ́ ò sì ṣàánú mi. Kì máa ṣe náà tó pọ̀ tó bẹ́ẹ̀ bí yẹ̀yẹ́ lásán péré mo ṣe, ó sì gbọ́ ọmọ méjì lẹ́ẹ̀kan náà. Lẹ́mi tí wò pé mo ti jọ lórí wọ́n tún jẹ̀yà ọba bó pẹ́ bóyá Àdùkẹ́ pa mí o. Àdùkẹ́ Bọ́lá lẹ́ni ọ̀dà fún ọlọ́rọ̀ lọ́sàn-án nírọ̀lẹ́ òní jẹ́.
Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè, àwòrán Ọlọ́run o, ìbà ìbílẹ̀. Gbìrìgbìrì làyídó o, gbìrìgbìrì làyí kòkó, ìyí àyídó ká má mọ̀ yí kòkó, bá yí kòkó inú alámọ̀ àbàjẹ́, òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ní àárín rú. Èèyàn tó mọ̀ ṣe òkùnkùn kó.
Kó má ṣe dóṣù pa lóró.
Ṣèyí tó. Wọ́n ní ẹni tá a bá fẹ̀yìn tì ká mu dídùn ọsàn kíkan ló fún mi. Àdùkẹ́. Wọ́n ní ẹ ń bá ní kí là á ṣe là á ṣe é fún. Torí o ti gun kiri kọjá ìwé, o ti họ́ bò. Ah, ìwọ o sì mú ẹ̀jẹ̀ pupa o fínú, o wá mú itọ́ funfun o sàn ìta séré. Ìwọ igi tí ń bá fẹ̀yìntì, àṣé gbogbo ara rẹ̀ ẹ̀gún ló kún fún, bẹ́ẹ̀ ló ní kànú tó. Èmi ni mo ṣe fún ọ. Ẹ máa wo kíní burúkú yìí o, ọ̀fẹ́ pààrùn ni o. Bá ò fẹ́ kẹ́lòmíì ò jọba mọ́ lẹ́yìn tèmi nídìílé ti tèmi, àbí ọ̀fẹ́ ńláàrọ̀ ọ̀fẹ́ lórí adé kankan. Irọ́ ló wá pa, kò ní rí bẹ́ẹ̀, torí bọ́mọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá rẹ̀ náà sì gbọ́ngbọ́n ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi mo ṣe ládùn bí mo ṣe tọ́jú rẹ̀ tó Àdùkẹ́, ládùn bí mo ṣe fìfẹ́ hàn sí ọ tó Àdùkẹ́. Àṣé ń ṣe ló fìkà sínú tó wá ń pètè ẹ̀rín. Ó fẹ̀jẹ̀ nu wá tutọ́ funfun jáde, ó sì sọ́njọ́ náà wá láàfúrà ẹ̀bọ́ sọ.
Kábíyèsí, n ò mọ nǹkan kan ń pa rẹ̀. N ò lọ́wọ́ sí ń tán ni mo ṣe yìí.
Àjẹ́ tó bá fẹ́ pọmọjẹ wọn láàní rẹ́jẹ̀ lẹ́nu rẹ̀, àjẹ́ tiẹ̀ pọmọjẹ á sì rẹ́jẹ̀ lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó tiẹ̀ fojú hàn.
Mo wá gbọ́. Àdùkẹ́ o.
Kábíyèsí.
Àṣẹ ló bá pa. Ọba ìdábàá, ọba ni mí, mo bọ́ lórí ohun gbogbo.
Kábíyèsí.
Ẹ̀yẹ́ sọ.
Kábíyèsí o.
Ẹ má Àdùkẹ́, ẹ tì í lọ́pọ̀pọ̀n, ẹ tì í bí èèyàn lásán, ẹ bá tì í bẹ́ẹ̀ ń pé ọ̀já mọ́ nǹkan kan, ẹ tì í lọ sẹ́yìn odi ìlú àtòun àtìyá rẹ̀. Ẹ wá bu yẹ̀pẹ̀ ìlú yìí, ẹ bù láwọn méjèèjì lọ́wọ́. Ẹ sìn wọ́n lọ. Ó túmọ̀ sí pé eégún wọn ò tún gbọ́dọ̀ ṣẹ́yọ mọ́lẹ̀ yìí títí ayé fáàbàdà, wọn ò tún gbọ́dọ̀ rí ọmọ ìdájọ́ mi nu.
Eégún wọn gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ gbàgbọ́dé o. Bó sì yẹ kó rí.
Biribiri àwòrán Ọlọ́run ò Ajagunmọ̀lẹ̀. Ayé san kẹ̀kẹ́ ó san kẹ̀kẹ́ bí igbá, ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ bí àmọ́. Òbírí ayé bolẹ̀ dúdú bí aró, òbírí ayé bolẹ̀ biribiri, àwòrán Ọlọ́run ò Ajagunmọ̀lẹ̀. Olóòótọ́ tí ń bẹ láyé kan kò pógun mọ́, ṣèkàṣèkà ibẹ̀ wọn mọ́ níwọ̀n ẹgbẹ̀fà. Ọjọ́ ẹ̀san ò lọ títí, kò jẹ́ kí ọ̀rọ̀ ó lè dùn ní. Adíá fún ọ̀rọ̀ gbogbo tí ń dun akápò, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun a máa dùn fá. Ǹjẹ́ o, gbogbo ohun tó bá ń dùn mí o, ìwọ̀n máa rò forí mi o. Èèyàn ní ọ̀dàlẹ̀, orí ẹni kì í dání. Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè. Bójú wolẹ̀ látọ̀run ògo táyé ṣe, ayédógó lọ Ajagunmalè. Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè.
Ojú wo lẹ̀ látọ̀run ògo táyé ṣe, ayédógbó lọ ajagun mọ́lẹ̀. Ṣe rere má ṣe kà wúwo jẹ́ ṣe rere rere, ṣe rere má ṣe kà ó jẹ́ ṣe rere rere. Àgbẹ̀ kan ò ní gbìn ẹ̀fọ́ oko lọ kálákálá. Àgbẹ̀ kan ò ní gbìn ẹ̀fọ́ kó lọ kálákálá. Ohun tó bá ṣe àwí ò ṣe dọ́mọ dọ́mọ ni. Ohun tó bá ṣe àwí ò ṣe dọ́mọ dọ́mọ ni. Bógún bá jẹ lọ àdọ́gbọ̀n àjẹwálé. Ìyá ogún ọdún ń jọ̀wọ́ ò fẹ́lifẹ́li. Yẹ̀wà ọwọ́ rẹ̀ wò. Tó dá tiẹ̀ sórí ewé o.
Ó tí mẹ̀wà ló ń jẹ àjẹjù ọjọ́ dára mọ́rìn.
Ìbà tètè dá
Ẹ wo ìyá mi lọ́mọ́.
Ọ lọ bo mọ́. Ọjẹ́jẹ́ tètè máa lọ. Wo sórí mọ̀ gbọ́ mọ̀ gbọ́ farabalẹ̀ gbọ́ mi o. Ó dàbí ìpàpẹ̀rẹ̀ tí mò ń rí. Ó dàbí pé ìlú ò fi bẹ́ẹ̀ jìnnà sí ibi tá a wà yìí mọ́. Mo ti ń rápẹ̀rẹ̀ rẹ̀. Nítòfi já tètè múra sírìn nù o. Bọ́lẹ́dùn àbá ní ká débẹ̀, bọ́n bá gbà wá tọwọ́ tẹsẹ̀ ká mọ́ bá wọn gbé déédéé. Bí wọ́n bá sì gbà wá tọwọ́ tẹsẹ̀, á tún tẹ̀síwájú nínú ìrìn àjò wa. Àmọ́ tí gbọ́dọ̀ sinmi. Ẹ wo ààyè sinmi ò tí ì yọ o. Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni? Kí ni? Mo dáràn. Ah! Kí lélẹ́yìí? Mo dáràn. Mo dáràn kí ni? Kí ni? Ah! Àdùkẹ́, Àdùkẹ́, sórí tó kó sí báyìí, sórí wàhálà tó dà sínú agbádá wa báyìí, Àdùkẹ́. Wọ́n lórí ọ̀kẹ́rẹ́ kókó láwọn bàbá wí fọmọ ẹni àgbọ̀. Gbogbo ohun tí mo rí jọ́ kìíní àná tí mo fi dàbọ̀ fífẹ́ ìwà tọmọkùnrin rè, torí mo ti wò pé bó bá níwájú ó ṣeé ṣe kó mọ̀ lẹ́yìn. Mo wí gbà náà ìfẹ́ rúbọ̀ lójú, ó sì ti fẹ́nu. Mo kígbe kígbe títí mo dábọ̀ sùúrù. Mo ní kó ṣe sùúrù kó rọ́jú. Sórí ibi tá a jọba ní ayé ara wa dé báyìí o, Àdùkẹ́.
Ẹ má bínú.
Tó ti rí ibi tá a bá ní ayé ara wa dé.
Ẹ má bínú.
Òrè wọ́n lé apónú ìlú nísìn, wọ́n ní àfìlú lẹ̀ nírètí pé bàbá ti rìn gbèrègbèrè. Tá a bá délùú mi, ó ṣeé ṣe kárẹ̀ tí ó ṣàánú wa tí ó gbà wá lé. Ṣé pẹ̀lú ipò tó wà yìí láàárẹ̀ tí ó gbà wá sínú ilé? Só ṣeé ṣe fún mi kémi ó wá fi ọ́ lẹ́nu irú ipò tó wà yìí, Àdùkẹ́? Ikú ọmọ nípa ìtàlẹ̀ Olódùmarè. Níbo mo fẹ́ kó tèmi gbà báyìí? Ta mo fẹ́ ro tèmi fún báyìí? Ikú ọmọ nípa ìtàlẹ̀. Àdùkẹ́.
Àmì ẹ má bínú sí mi.
Ó ti tó. Àdùkẹ́, ṣùgbọ́n má sunkún mọ́, èmi náà sunkún mọ́. Ọlẹ́dùn àtọ̀dá wa kò ní gbàgbé wa, yóò jàrọ́ náà àbáyọ. So ti gbọ́? Ẹ wò ó dàbí pé mo rí omi kan lọ́nà bẹ́ẹ̀, jẹ́ lọ wò ó. Bóyá tá a bá débẹ̀ á rí omi ká fi ẹ̀fí wẹ̀, ká wẹ̀ díẹ̀, tá a bá wẹ̀ ká mú mi, ká tún tẹ̀síwájú nínú ìrìn àjò wa, ká mọ bí orí ń bọ́rùn rè. Mò ń bá ní ọmọ sunkún mọ́, mo sá ti dákẹ́, mo ti sọ fún ọ pé mo ti dákẹ́, àní ọmọ sunkún.
Ó ti gbọ́ ìyá mi.
Ní ọmọ sunkún, ẹ̀yin náà sá sunkún mọ́. Mò ń bọ̀. Yé! Ah!
Ìyá mi!
Ẹ gbà mí o!
Ìyá mi! Ìyá mi!
Ah! Yé!
Ah! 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 Yeah! Ah! Orí mi o! Yeah! Ah! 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 Ẹ gbà mí, àtà ni ó bá yọ. Bá yọ. Adúpẹ́. Adúpẹ́, mo ti tẹsẹ̀ bọ́ tàkúté o. Ọ̀run. Ah! Orí mi o. Yé. Ah! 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 Ọkọ!
Ìyá mi!
Yé!
Ìyá mi!
Yé!
Ìyá mi!
Eh!
Ìyá mi!
Ah!
Ìyá mi!
Yé! Yé!
Ìyá mi! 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 Kí lè léyìí?
Òyìn ń kọ́ mi, yín ń kọ́ mi, Àdùkẹ́.
Ìyá mi! Ẹ má jọ ìyá mi.
Àdùkẹ́ yìí. Ah!
Ìyá mi! Ìyá mi!
Àdùkẹ́ yé!
Ìyá mi! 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 Ìyá mi ooo! Ìyá mi! Ìyá mi! Táwọn bá pè é.
Bílé bá dá, bílé bá dá, bílé bá dá o, èmi rẹ la ó jọ kọrin ìfẹ́ o, bílé bá dá.
Ọkùnrin ìfẹ́ ò nílé bàdá. Bùsùn yìí olólùfẹ́ mi.
Ẹni bí ọkàn mi, ó mọ̀ jẹ́ nǹkan jẹ́, mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ ju gbogbo nǹkan tó lè dùn máa ìdálé ayé lọ. Sórí bí ẹyẹ ọ̀kín bó ṣe dá yàtọ̀ láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ pátápátá, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ rẹ ṣe rí lókàn àyà mi. Bẹ́ẹ̀ nìwọ náà ṣe dá yàtọ̀ pátápátá ní gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ.
Lóòótọ́.
Ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí wọ́n parọ́? Ó ń ṣe nífẹ̀ẹ́ rẹ mọ̀ ń dá mi lọ́rùn.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ jọjọ. O ṣeun, o ṣeun. Ìfẹ́ wa ò ní dòbù, ìfẹ́ wa ò ní kú, ìfẹ́ wa ò ní ṣá, ìfẹ́ wa ò ní tí títí ayé.
Àṣẹ, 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 àṣẹ.
Ìfẹ́ náà ni ọ̀pá yìí. Ìfẹ́ òfò tó lóní náà. Dúró náà, ìwọ ọmọkùnrin yìí. Sọ àmọ́ pé tó ń wá nídìí àkọsùn, ó rí nídìí ewùrà. Dúró náà, wọ́n bí sórí mẹ́ta ni. Ṣé dandan wọ́n fi ń fẹ́ yàwó ni wọ́n ní wọ́n fọmọ mi fún ọ? Wọ́n ní ẹwẹ́ ń tọ́ lẹ́yìn tó dáa ká fọmọ fún abúkẹ́ ń yọjú bí ìgànnàkú ẹ̀yìn ló pé ni. Kí ni? Òrógùn ìkúnlẹ̀. Sórí wà létí lápá ń tiẹ̀. Ṣé o mọ̀ pé mo ti wí fún ọ? Sórí tó bá náà ní gbọ́n tí mo ń sọ fún ọ. Ó rí tí ń fi ojú rẹ̀ rí. Ìsọmọlá fún mi. Kí ló sọ? Kí ló ṣe kí ni? Tó bá ti bí ọ̀dà jẹ́ tó kófìrí rẹ̀ nù lé.
Gbogbo ara ni mo ta, ẹ mọ̀ nà, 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 ẹ mọ̀ nà.
Bàbá, ẹ káàbọ̀, bó wà lára?
Ara rẹ ti ń balẹ̀. Nígbà tẹ́ ẹ ti dọ́dọ̀ tèmi ajagunà láǹtètè gbórí orírogun, ọ̀rọ̀ rẹ ti di rọrùn. Àmọ́ ibi tí ó wá kù sí ni pé ọkọ rẹ fojú kó nǹkan ni o. Tó o sì rí ní tó fojú kó, tí ì bá ṣe pé àwọn àjẹsára tí ń bẹ lára tiẹ̀ náà, ó ṣeé ṣe kẹlẹ́ran ó ti tù.
Bàbá, ẹ kí wàá ní ṣíṣe báyìí?
Kò sí kò sáìsè. Bá a bá ti róbìnrin tó lè bá a gbẹ́ bọ, Ẹbọ ẹ̀yìn kété, torí pé ẹ̀yìn kété lọ́fọ̀ ọ̀sẹ̀. Bàbá tí lóbìnrin tó bá lè gbé lọ inú gbá gbọ́mọlà, ikú ti yẹ̀ lórí ẹ̀nu.
Bàbá, ẹ̀yin náà mọ̀ pé òní ìyá kò lẹ́gbọ̀n obìnrin, bẹ́ẹ̀ ni kò lábúrò obìnrin.
Ibi ewu wà nù o, bàbá ti rí yìí kò sí ní tá a lè ṣe o.
Ẹ àmọ́ bàbá, ẹ dákun, bàbá tiẹ̀ wà rẹ̀ nìkan tó bá lóun ó bá gbé, ẹ dákun sí òsèwù kankan bẹ́ẹ̀.
Ewu ẹ̀wẹ̀ kò séwu, ebi gbọ́ agbọ́mọlà lápè ìwọ rí bí agbọ́mọlà ti gbọmọ pa ni. Bó bá ti tẹ̀ lófin àti ìlànà kò sábúrú.
Ẹ ṣé wọn ò lè bá gbé ni.
Èsì ẹ̀wẹ̀, ebi ìyàwó rẹ̀ ni ọ́.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́rẹ́ tó bá ti ń gbé kalẹ̀ báyìí nígbà agbọ́mọlà, kété lòun náà dìde ní ààyè. Ẹ má bọ̀.
Bàbá, yọ yọ yọ.
Ajagunmalè olúwo àkọ́dá ayé, Ajagunmalè olúwo àjíkí o, ìbà fọlọ́run ò Èdùmàrè.
Bàbá. Bàbá.
Ajagunmalè olúwo àkọ́dá ayé, Ajagunmalè olúwo àjíkí o, ìbà fọlọ́run ò Èdùmàrè.
Àdùkẹ́, Àdùkẹ́, kí ló dé? Ẹ̀jẹ̀ rẹ̀, kí ló ṣe ọ́? Mo dáràn. Kí là á mú báyìí o? Àdùkẹ́, bó ló ti jẹ́? Ẹ̀jẹ̀ rẹ̀, kí ló lè ṣẹlẹ̀ o? Kí á mú o? Kí ló lè ṣẹlẹ̀ o? Ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀yin Bùsúyì, sọ lóyún ni ẹ̀.
Ó wà ní oyún.
Elédùà, Elédùà.
Bàbá, kí ló dé?
Ẹ bá ti wí fún mi.
Pé kí ni?
Ẹ bá ti wí fún mi kó díwọ́ di sẹ́nu.
Èmi ò mọ̀ pé ó ń sọ fún mi pàfẹ́sọ́nà mi ń bẹ nínú oyún.
Mọ̀rànmọ̀ràn pé gbé gbàgede mọ iye ẹja nù búdò.
Ẹ dúró bàbá, ṣé béèyàn bá lóyún kò gbọdọ̀ wọnú igbó agbọmọlà ni?
Ìṣẹ̀lẹ̀ burúkú leléyìí.
Ẹ dúró náà bàbá, ẹ béèyàn bá gbóyún ọbẹ̀ kí ni yóò rẹ̀ jẹ́ àbí?
Ó ṣeé ṣe.
Kí ni iṣẹ́ bàbá? Ó ṣe ṣe kí ni? Kí ni ó ṣe kí ni?
Ó ṣeé ṣe kó má lè gbọ́ pa gbọ́ pọ̀ mọ́. Kó lè má lè bímọ mọ́.
Orí ẹkún ló ṣì wà. Ó ti tó, dákẹ́ ẹkún, mọ́ sunkún mọ́, má fẹ́ kún hàn rẹ̀ lé mọ́.
Ó ní mọ́ sunkún mọ́. Ètè mi ò ti wá bàjẹ́ báyìí. N ò lè gbọ́ pa, n ò lè gbọ́ pọ̀. Ìyá mi gbọ́dọ̀ gbélé yìí. Wọ́n sì sọ fún mi o. Èmi ni mo gbọ́. Torí ìfẹ́ rẹ mo fi dàgọ́ ayérayé báyìí. Ta ni wọ́n wá rán tèmi fún báyìí?
Àdùkẹ́, ó ti tó. Àdùkẹ́, wò ó, lórí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí pátá, kó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ dénúdénú, mo nífẹ̀ẹ́ dókàn àyà mi. N ó fi ọ́ ṣùlọ́kà, n ó fi ọ́ gẹ́gẹ́ bí ìyàwó mi. Mo sì ṣèlérí fún ọ pé ìfẹ́ rẹ nìkan ni ó mọ lékè lókàn àyà mi, ọ̀rọ̀ rẹ nìkan ni ó mọ dùn létí mi, orúkọ rẹ nìkan ni ó mọ tẹnu mi jáde. Pẹ̀lú gbogbo ohun tí Elédùmarè fún mi ni wọ́n fi fẹ́ ọ. Wò ó, torí omijé tí ń bẹ lójú ẹ tí mo fẹ́ nù ẹ́, tí n bá ti nù kù, ìní jẹ́ kó omijé kankan jáde lójú rẹ mọ́ títí tá a fi padà lọ b'Elédùmarè. Kí o tọ́.
Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè, àwòwọ́n Ọlọ́run o, ìbà ìpìlẹ̀.
Ọmọ aráyé, ilẹ̀ sọ̀rọ̀ àná di bá mi. Èmi ní Bùsúyì nìkan lè wọgbó. Ìyá mi Àwẹ̀lé, ó sì kìlọ̀ fún mi títí tí èmi ni n ò gbọ́. Ìyá mi Àwẹ̀lé, tó bá di lájùlé ọ̀run tá a bá tún túnra rí, ìyá mi ẹ dáríjì mi. Àmọ́ ṣá, Bùsúyì, ó gba omijé lójú mi lórí àpèrè tó wà, ìwọ náà ó sun ẹkún àsundà. Ìyá mi Àwẹ̀lé.
Àdùkẹ́ ọmọ Àwẹ̀lé, mọ́ bẹ̀rù. Èmi ní Àjàgùnmàlè, olúwo òde ọ̀run. Mo wá láti wá ràn ọ́ lọ́wọ́. Mo ti rí gbogbo làálàá kókó rẹ bọ́rọ̀ ọmọ aráyé ṣe rí nù. Ọmọ aráyé lọ sọ gbádọ̀gún igbó ọ̀gùn òṣòlóko. Mo nírànlọ́wọ́ ńlá kan tí mo sì fún ọ, tẹ̀lé mi ká lọ.
Gbìrìgbìrì làáyí kòkó, ìyí ayídó ká mọ̀mọ́ yí kòkó, bá a yí kòkó inú alámọ̀ àbàjẹ́, òkùnkùn ọ̀yọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ní àárín rú. Èèyàn tó mọ̀ ṣe òkùnkùn Kó má ṣe dóṣù pa lóró.
Òjò sí rẹ tó sú, ó ti tásìkò tí ọ̀rọ̀.
Kí ló ń wá lákàtà mi ní?
Láàrin ibo nínú ìlú mi tí wọ́n forí mi sọlẹ̀ sí. Ìkà ni ọ́, ìkà ni ọ́, àṣewọ ni.
Ní kíni? Kí ló kàn ọ́nú gbogbo eléyìí tí mò ń dán wò yìí? Kí ló kàn ọ́nú gbogbo ohun tí mò ń ṣe yìí? N tí ò kàn ló fẹ́ jó mọ sẹ́wọ̀ mọ́ ọlá yìí o.
Ó kàn mí ju bẹ́ẹ̀ lọ, ó ti sẹ́wọ́ mọ́ ńlá. Ọgbọ́n, ó ti gungi, ó ti ré kọjá ewé, ó ti jó díndín màálù, ó ti dópin ẹran jíjẹ. Ìwọ, àṣewọ ni ìwọ ló ń gbẹ́bọ sórí ìjókòó yìí. Kí gbogbo nǹkan kó lè jẹ́ tiẹ̀, irọ́ ló pa. Ẹ̀fún ti mú ọ lónìí, èdè ti dì ọ́. Òní lọ́ọ́ kà.
Abájọ lára rẹ tí wọ́n fi gba ipò tó tọ́ sí ọ lọ́wọ́ rẹ.
Ìyún wá kàn ọ́, ìyún wá kàn ọ́. Bákan méjì ni ojú ọwọ́ àtẹ̀yìn ọwọ́, òkè àtilẹ̀. Níjọ́ ìran mi jẹ́ tán nìran rẹ̀ gbà. Ọwọ́ bàbá mi wọ́n ti gboyè, ìyún ọ̀kàn ọ́, òní lọ́ọ́ kà.
Èmi ti wá mélèé jẹ o, kò sí ní tó ṣe, mo ti gbẹ́bọ́ lẹ̀, mo ti gbẹ́bọ́ lẹ́nu, ẹbọ sì ti fín, ẹbọ ti dà.
Ẹbọ tó rò pé gbọ́dọ̀ ó fún ẹbọ òun rèé o, ẹbọ rẹ rèé.
Afúnmọ́mọ́gbó, ó ṣe é tán lónìí ni wọ́n jọ mọ̀ yí pé obìnrin tó ju ọkùnrin lọ lòun ò wájú rẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ wa mú ìpín oró fífín, ọ̀fàfà fífín, ọwọ́ babaláwo báyìí nípa babaláwo, ọwọ́ oníṣègùn nípa oníṣègùn, ọ̀pá àtìlẹ́lẹ́bọlógún nípa ẹlẹ́bọlógún, ẹnì kan ò ní gbójú títí kó ráyà lẹ̀ mú láéláé. Ìwà fún wọn gbóló wá dí mi lọ́wọ́ ọṣẹ́ mi, ilẹ̀ ó yá bá pa.
Ewọ ìfín adírẹ̀ dí gàgà, adífun díyè kó díyè rẹ mọ́ ọ la, gbogbo ohun tó ti ṣe pátápátá. Máàkà.
Gbogbo nǹkan làwọn èèyàn máa ń pọ́n lé. Ẹ dákun, kí n mọ wá ṣe yín, kí n mo tí ì ṣe.
Ẹ̀yin ọba Adébùsúyì, gbogbo ohun tó fi ń jẹ́ ọba pátá àgbésẹ́gbẹ́ kan lónìí o, torí mi ò pè rí ọba. Ìwọ Adébùsúyì ni mò ń bá sọ̀rọ̀ o. Gbogbo ohun tó wá fi ń ṣe agbára pátápátá látòní lọ, ó domi mọ́ ọ la. Àṣẹ. Gbogbo ọ̀rọ̀ tí olórí ọlá ló pé nìkan tó bá ti bá ọ sọ láàfin, ó ní kó ọmọ tẹ̀lé o. Ẹ̀yin èèyàn mi, kí wàá ní ṣíṣe báyìí?
Ẹ wò ó, kò sí iṣẹ́ kankan o, ìyàwó ọba ni ẹ má fọwọ́ kàn ó.
Ìyàwó ọba ni kíni?
Ìyàwó ọba ni kíni?
Tó jẹ́ pé láàfin gan ó ṣẹ̀sì kúrò ń bẹ̀ ni.
Jẹjẹ dájọ́ lódò bá.
Ó tún kú ọ, ó tún kú ọ, ó tún kú ọ. Ẹ gbọ́ nǹkan. Kí lẹ tí ì gbọ́? Ẹ fẹ́ kí n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ láàfin.
Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè, àwòwọ́n Ọlọ́run o, ìbà ìpìlẹ̀. Gbìrìgbìrì láyídó o, gbìrìgbìrì láyí kòkó, ìyí ayídó ká mọ̀mọ́ yí kòkó, bá yí kòkó inú alámọ̀ àbàjẹ́, òkùnkùn ọyọ́ mẹ́ẹ̀nìyàn òun ṣe ní àárín rú. Èèyàn tó mọ̀ ṣe òkùnkùn kó má ṣe dóṣù pa lóró. Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè, àwòwọ́n Ọlọ́run o, ìbà ìpìlẹ̀.
Ayé san kẹ̀kẹ́ ó san kẹ̀kẹ́ bí igbá, ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ bí àmọ́. Obìnrin ayé bolẹ̀ dúdú bí aró, obìnrin ayé bolẹ̀ bìrìbìrì. Àwòrán lọ́rùn ò ajagunmọ́lé. Ayé san kẹ̀kẹ́ ó san kẹ̀kẹ́ bí igbá, ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ bí àmọ́. Obìnrin ayé bolẹ̀ dúdú bí aró, obìnrin ayé bolẹ̀ bìrì.
Bẹ́ẹ̀ ni, àfi kó yá ṣàwárí rẹ̀ tó rẹ́ni tẹ́lẹ̀dùmarè tó kọ́ mọ́ látọ̀run wa nù.
Bí mo bá ń jẹun, ìwọ ni mò ń rí. Mo bá ṣèèṣì ìfẹ̀gbẹ́lélẹ̀ tí mo sùn, ìwọ ni mò ń lálàá rí. Olúwawo náà ò sì jẹ́ ń gbádùn. Ọlá fi kí n wá orí. Látìgbà náà ni mo ti ń wá ọ. Dákun, mo nífẹ̀ẹ́ rẹ ni. Mo fẹ́ kó bá ń délé.
Kò wù mí kí n bẹ́nìyàn ṣe mọ́. Ọmọ ènìyàn, àwọn la sọ̀rọ̀ àná di bá mi kojú mo tó mọ́. Mo ti finú wénú rí tí wọ́n fún mi ní ìwọ́jẹ. Mo ti gbẹ́kẹ̀lé èèyàn rí tọ́mọ èèyàn dà mí. Mo ti ní láyé fábàdà n ò ní bọ́mọ ènìyàn ṣe mọ́.
Má wí bẹ́ẹ̀ mọ́, torí bàbá ní ká díjú kẹ́ni burúkú kọjá, ẹni yóò ṣèṣì yọ bàrìn téèyàn ò ní mọ̀. Mo fẹ́ kó jáya lọ́dẹ̀ mi ni. Ìlérí mo sì ń ṣe fún ọ yìí, ìní jẹ́ ọ kábàámọ̀ pọ̀ jáya lọ́dẹ̀ mi.
Ìlérí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dẹ́bùnmi,
Awo.
Ibi a bá ètò dé yìí, ohun ẹyọ kan ṣoṣo ló kù fún ọ báyìí.
Kí ni nǹkan ọ̀hún?
Bọ́ ọ bá ti lè rí òróǹro ẹbọra ló bá tán.
Òróǹro ẹbọra. Ẹni tí ń wá orí ahun tí ń wẹ́dọ̀ ahun, odidi ahun ní ọ̀rọ̀ ahun, bó ni wọ́n sì rí òróǹro ẹbọra?
Ẹyin àbí tó o bá tún lè rí irun orí rẹ̀. Òun lá pò pọ̀ mọ́ gbogbo ètò tó ti ń bẹ ńlẹ̀ tó è jẹ àṣejẹ. Wá gbọ́ Ọ̀dẹ́bùnmi, bọ́ ọ bá ẹ lè jẹ àṣejẹ ìtàn, Elédùmarè nìkan òun ni ó lágbára jù lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo wí fún ọ Ọ̀dẹ́bùnmi, kódà àrọ̀nìmọ̀jà kò lágbára tó ọmọ lórílẹ̀ èèpẹ̀. Ó sì di ọjọ́ bọ́ ọ bá sọ fún Elédùmarè wípé òun bọ̀ wá kó o tó kú. Àmọ́ pé kí tún ni? Gbọ́ o, ibi abáde yìí àìtẹsẹ̀ bodò ká tún kégbe òtútù kò sáà ń padà ń bẹ̀ mọ́ o. Mo rí ọ náà.
Awo. Òróǹro ẹbọra, irun orí abàmì èèyàn.
Béèyàn bá fẹ́ kí n sùn tí n ò ní jí lọ́jọ́ 2 fún ọjọ́ 3, òun ni kó nítọ̀hún sun àgbàdo ní agbègbè ibi tí mo bá wà. Tá a bá wá rẹ́ni tó fẹ́ kí n padà sọ́dọ̀ Elédùà, òun ni kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó gérun orí mi, torí bẹ́ẹ̀ làṣírí agbára mi wà.
Òkùnkùn ọyọ́ mi ènìyàn òun ṣe ní àárín rú.
Bàbá, ẹ ṣeun.
Èèyàn tó mọ̀ sí òkùnkùn kó má ṣe dóṣù pa lóró.
Oníṣẹ́ náà ní jẹ́ fún yín. Bẹ́ẹ̀ sì ṣe fara ṣáájú tó jẹ́ ìṣẹ̀dá mi ò jẹ́ tèmi náà jẹ́.
Ìwọ náà ń bọ̀ wá padà wá dúpẹ́ fún mi.
Ẹ ṣeun, ẹ ṣeun. Bẹ́ẹ̀ bá sì dàgbà tẹ́ ẹ tó tẹ́ ẹ bá rí dàgbà yìí, wọ́n tẹ̀yìn yín ṣe o.
Ojú òsì ní tiọ̀.
Gbogbo àwọn ọmọ yín pátá náà wọ́n tún máa ṣe dáadáa fún yín. Ẹ ṣé o.
Fi àrùn mọ́ dáadáa, fi àrùn mọ́ dáadáa.
Èmi náà kí n rìn wọlé báyìí.
Ayé san kẹ̀kẹ́ ó san kẹ̀kẹ́ bí igbá. Ayé dẹ̀gẹ̀dẹ̀ ó dẹ̀gẹ̀dẹ̀ bí àmọ́.
Rọra rọra.
Obìnrin ayé bolẹ̀ dúdú bí aró.
Bàbá wo. Rọra.
Obìnrin ayé bolẹ̀ bìrì.
Kò gbúdọ̀ kánlẹ̀ o.
Àwòrán Ọlọ́run
Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o, àgbà ò ní tán o.
Ọ̀dẹ́bùnmi, àṣẹ ní ibi ní ọ́.
Bàbá wo, bàbá wo, bàbá wo. Àdùkẹ́, ìwọ pa èèyàn torí kí ni?
Mo pa.
Ọ wà tẹ̀lé.
Irọ́ ló pa.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Á wọ ẹni tí ó tẹ̀lé nínú èmi àbí wọ.
Ẹ̀rọ fòdò ni mi wò ní bẹ́ẹ̀rí wọ̀. Bọ́bá kọ̀la kọ̀la, bọ́bá kọ̀la akọ̀la, ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà. Wá wo ìta làbẹ́wé ajílété pé òde làá fajílété pé sí lọ. Oko làgbẹ́ bá kùkùté, oko làgbẹ́ fi kùkùté sí lọ. Kákó tó gbọ́kú ẹ̀dán ọ̀dẹ̀yìn Òṣùgbó.
Irọ́ ló pa. Gbẹ́nu ọ̀rẹ́ sọ̀hún, ìwọ ti gbàgbé ni agbójú omi ní tufà, ìgbín ọ̀sọ̀rọ̀ kó gbókùn sọ́rùn dọ́indọ́in, agbójú omi ní tufà, àpáǹkùrú ẹṣin ní rìn òwò ọjà, akọ ẹṣin ní rìn gidigbi gidigbi wọ̀lú. Ìwọ Ọ̀dẹ́bùnmi, àṣẹ tó ṣe wà nù rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní wọ̀.
Ó tó bẹ́ẹ̀, èmi ni ìwọ ọmọ pẹ́ ní ọba ní a máa jẹun yóò jẹ tiẹ̀ là kọ́kọ́ dápọ̀. Mo ti dá tiẹ̀ pọ̀, ìṣẹ̀dá rẹ wà ní òkòkò yìí, wọ́n sì lò.
Irọ́ ló pa. Ọmọ ènìyàn,
Ó ní o fẹ́ padà sí àárín àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Ó ló fẹ́ padà sáàrin àwọn ọmọ adarí hun. Mo yọ̀ǹda rẹ. Ṣùgbọ́n ṣọ́ra kó má fi inú rẹ hàn ẹnì kankan lórí ilẹ̀ ayé mọ́. Torí tó o bá kábàámọ̀ ní ìgbà ẹ̀kejì, ó ṣeé ṣe kó o má rí ojú rere mi mọ́. Mo yọ̀ǹda rẹ o. Ajagunmalè, olúwo òde ọ̀run yóò mọ̀ bá ọ lọ.
èé ṣe tí ọmọ ènìyàn rí báyìí? Ẹbọra, ìwìn inú igbó, ẹranko, ó sàn ju ọmọ ènìyàn lọ. Á kèéta tẹ̀m̀bẹ̀lẹ̀kun, inú ọmọ ènìyàn ló ń gbé. Elédùmarè o, Àjàgùnmàlè olúwo òde ọ̀run, ó wá bójú wolẹ̀ kó o táyé ṣe. Ah! Ọmọ aráyé.
Èmi ni Àjàgùnmàlè, olúwo òde ọ̀run.
Ọlọ́run ò Ajagunmalè. Olóòótọ́ tí ń bẹ láyé kan kò pógun mọ́. Ṣèkàṣèkà ibẹ̀ wọn mọ́ níwọ̀n ẹgbẹ̀fà. Ọjọ́ ẹ̀san ò lọ títí. Kò jẹ́ kí ọ̀rọ̀ ó lè dùn ní. Adíá fún ọ̀rọ̀ gbogbo tí ń dun akápò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun a máa dùn fá. Ǹjẹ́ o, gbogbo ohun tó bá ń dùn mí o, ìwọ̀n máa rò forí mi o. Èèyàn ní ọ̀dàlẹ̀, orí ẹni kì í dání. Ajagunmalè o, Ajagunmalè, Ajagunmalè o, Ajagunmalè. Bó Ojú wo lẹ̀ látọ̀run ògo táyé ṣe, ayédógbó lọ Ajagunmọ́lé. Ajagunmọ́lé o, Ajagunmọ́lé, Ajagunmọ́lé o, Ajagunmọ́lé. Bójú wo lẹ̀ látọ̀run ògo táyé ṣe, ayédógbó lọ Ajagunmọ́lé. Ṣe rere má ṣe kà wúwo jẹ́ ṣe rere rere, ṣe rere má ṣe kà ó jẹ́ ṣe rere rere. Àgbẹ̀ kan ò ní gbìn ẹ̀fọ́ oko lọ kálákálá. Àgbẹ̀ kan ò ní gbìn ẹ̀fọ́ kó lọ kálákálá. Ohun tó bá ṣe àwẹ̀ ò ṣe dọ́mọ ni dọ́mọ ni. Ohun tó bá ṣe àwẹ̀ ò ṣe dọ́mọ dọ́mọ ni. Bógún bá jẹ lọ àdọ́gbọ̀n àjẹwálé. Ìyàn ogún ọdún ń jọ̀wọ́ ò fẹ́lifẹ́li. Yẹ̀wà ọwọ́ rẹ̀ wò ọmọ ènìyàn.